Wàhálà ń bọ̀ o, ìjà burúkú ṣẹlẹ̀ láàrin àwọn ọmọ ẹgbẹ́ APC nípínlẹ̀ Ọ̀yọ́.
Aláròye máa wí o.
Nǹkan kò ṣẹnure fáwọn àgbà ẹgbẹ́ òṣèlú onígbàálẹ̀ All Progressives Congress (APC) ní ìpínlẹ̀ Ọ̀yọ́ pẹ̀lú bí àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú ọ̀hún ṣe da ilé ẹgbẹ́ náà rú tí wọ́n sì ba ọ̀pọ̀ nǹkan jẹ́ lọ́jọ́bọ́ tọ́sídẹ̀ẹ́ ọjọ́ 14 oṣù karùn-ún ọdún 2026 yìí. Ìṣẹ̀lẹ̀ yìí wáyé lásìkò tí àwọn àgbà ẹgbẹ́ náà ń kéde aṣòfin tó ń ṣojú ẹkùn ìdìbò gúúsù ìpínlẹ̀ Ọ̀yọ́, Sẹ́nitọ́ Sharafadeen Alli, gẹ́gẹ́ bí ẹni tí wọn yóò fà kalẹ̀ láti díje dupò gómìnà lórúkọ ẹgbẹ́ náà nínú ìdìbò ọdún 2027. Pẹ̀lú bí àwọn àgbà ẹgbẹ́ ọ̀hún ṣe ṣàlàyé tó pé iṣẹ́ tí àwọn adarí àpapọ̀ ẹgbẹ́ náà rán àwọn láti Àbújá làwọn ń jẹ́, síbẹ̀ ẹ̀yìn etí wọn ní gbogbo àròyé ọ̀hún bọ́ sí. Níṣe ni wọ́n ń pariwo lé àwọn àgbà ẹgbẹ́ náà lórí. Tí wọ́n sì bẹ̀rẹ̀ sí í bá àwọn àwòrán ìpolongo ìbò àtàwọn nǹkan tó wà lárọ̀ọ́wọ́tó wọn nílé ẹgbẹ́ ọ̀hún jẹ́. Ọkùnrin kan tí wọ́n pè ní Ọ̀gbẹ́ni Ajíbọ́lá Akeem láti ìjọba ìbílẹ̀ Ẹgbẹ́dá àti Ọ̀gbẹ́ni Bíọ́dún Adéoyè láti ìjọba ìbílẹ̀ ìlà oòrùn gúúsù Ìbàdàn ni wọ́n darí ìfẹ̀hónúhàn náà. Ariwo tí àwọn olùfẹ̀hónúhàn ọ̀hún sì ń pa ṣáá ni pé ìbò ló yẹ kí wọ́n dì láti yan ẹni tí yóò dupò gómìnà lórúkọ ẹgbẹ́ APC, kì í ṣe pé kí wọ́n kàn fi túláàsì yan ẹnìkan nínú ọ̀pọ̀ èèyàn tó ń dupò náà kí wọ́n sì gbé onítọ̀hún lé àwọn yòókù lórí. Ṣáájú ìyẹn, lọ́jọ́ tí wọ́n ti kọ́ kéde Sẹ́nitọ́ Ali gẹ́gẹ́ bí olùdíje gómìnà lórúkọ ẹgbẹ́ náà ní ọ̀kan nínú àwọn tí wọ́n jọ ń dupò ọ̀hún, Olóyè Adébáyọ̀ Adélábù, tí í ṣe mínísítà tẹ́lẹ̀ fún ohun àmúṣagbára nílẹ̀ yìí, ti jáde síta pé ọ̀rọ̀ náà kò ní lè wọ̀ nítorí ààrẹ orílẹ̀-èdè yìí, Aṣíwájú Bọ́lá Tinubu fúnra rẹ̀ ló gba òun nímọ̀ràn láti kọ̀wé fipò mínísítà sílẹ̀ kí òun lọ bẹ̀rẹ̀ iṣẹ́ lórí ipò gómìnà tí òun ń gbèrò láti dù. Ó ní nítorí náà òun kò gbà pé ààrẹ Tinubu yìí kan náà ni yóò sọ pé Sẹ́nitọ́ Ali lòun fẹ́ kó dupò náà lórúkọ ẹgbẹ́ àwọn gẹ́gẹ́ bí àwíjàre àwọn àgbààgbà ẹgbẹ́ ọ̀hún. Nítorí èyí, ìdìbò abẹ́lé làwọn yóò fi yanjú ọ̀rọ̀ náà. Ìkéde tí àwọn àgbààgbà ẹgbẹ́ ṣe yìí pé Ali làwọn fà kalẹ̀ yẹn, àpò ara wọn ni wọ́n ń sọ ìyẹn sí. Ìdí rèé tí àwọn kan nínú ẹgbẹ́ náà ṣe fura sí ọkùnrin tó ti fìgbà kan rí ṣe igbákejì gómìnà ilé ìfowópamọ́ àpapọ̀ ilẹ̀ yìí, Central Bank of Nigeria (CBN). Wọ́n lọ́kùnrin tí wọ́n ń pè ní Pẹ̀ǹkẹ̀lẹ̀mẹ́sì ló bẹ àwọn ọ̀dọ́ náà lọ́wẹ̀ láti lọ́ọ́ fẹ̀hónú hàn tí wọ́n fi da ilé ẹgbẹ́ àwọn rú. Lọ́jọ́ tọ́sídẹ̀ẹ́ yìí kan náà ní àkójọpọ̀ àwọn tó ń dupò gómìnà lórúkọ ẹgbẹ́ ọ̀hún kọ̀wé ẹ̀sùn ránṣẹ́ sí ààrẹ Tinubu láti fi àìdùnnú wọn hàn sí ọ̀nà tí wọ́n ń gbà yan olùdíje wọn fún ipò gómìnà ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Àwọn olùdíje wọ̀nyí rán àwọn adarí àpapọ̀ ẹgbẹ́ APC létí pé kí wọ́n má ṣe gbàgbé pé bí ọ̀pọ̀ ọmọ ẹgbẹ́ kò ṣe faramọ́ olùdíje tó dupò gómìnà lórúkọ ẹgbẹ́ APC nínú ìdìbò 2023 náà rèé, tí ẹgbẹ́ náà sì ṣe bẹ́ẹ̀ fìdírẹmi nínú ìdìbò ọdún náà nígbà tó jẹ́ òun ni wọ́n padà fà kalẹ̀. Wọ́n wáá rọ ààrẹ Tinubu láti wá nǹkan ṣe sí ọ̀rọ̀ náà kí ohun tó gbé wọn ṣubú lọ́dún 4 sẹ́yìn má bàa tún ṣẹlẹ̀ lásìkò ìdìbò tọ̀tẹ̀ yìí. Ọláwálé Àjàó ló ṣàkójọ ìròyìn yìí fún Aláròye. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.